Akíntúndé pẹ̀lú tẹ́sílẹ̀ Adégòkè. Àwọn tó mọ Ọlọ́run tó tún báwọn ènìyàn. Kíní kan ni mo mọ̀ tó dá mi lójú. Túndé sọ lẹ́ẹ̀kan, Ọlọ́run ló kù fáwọn ní màmá. Òun wá fi ṣàgbà bàbá fi tẹ́ Ọlọ́run o. Òun wá fi ṣàgbà bàbá fi tẹ́ Ọlọ́run o. Túndé Ọlábísí wàá sanwó eléyìí. Ẹni tó kù fún ẹ ní màmá. Wọ́n kí la fi sọ jàwọ́ tí kú ti pa. Ìwọ ló fọwọ́wọ́ wá ní omi. Wọ́n ló sọ wá tó gbà wá lọ́wọ́ ewu. Ẹja kọrin ní ìsọ́ba òlò. Hallelujah, ògo ògo ni fún bàbá. Àwa fi jọ́wọ́ tìlú ní Ọlọ́run wà wá. Aláàyè ni ó yí ìyàwó ti yẹ. Hallelujah, ògo. Ìyá ìbejì Bọ́lá Búdù. Ìyá ìbejì Bọ́lá Búdù ṣọ́gbọ́n. Tá a bá pe tẹ́sì, a máa ń fi wọ́n sí i. Tẹ́sì wọ́n, tẹ́sì wọ́n, tẹ́sì wọ́n, tẹ́sì wọ́n, tẹ́sì wọ́n. Ọlá oyin biribiri ọkàn ẹ̀ o. Àná lórí oyin biribiri ọkàn ẹ̀ o. Àyàwó nìkálẹ̀ oyin biribiri ọkàn ẹ̀. Tẹ́sì wọ́n, àánú Olúwa yìí. Àná Gbẹ̀ngà òtún oyin biribiri ọkàn ẹ̀ o. Èèyàn Ìyábọ̀. Ìyábọ̀ láti Amẹ́ríkà oyin biribiri ọkàn ẹ̀. Àánú Olúwa yìí kan ẹ̀. Màmá Jimmy, oyin biribiri ọkàn ẹ̀. Oyin biribiri ọkàn ẹ̀. Tẹ́sí wá lábí tọ́jú tẹ́sí tẹ́sí. Ìyábọ̀ láti Amẹ́ríkà Túndé súnmọ́ bí ọ̀rọ̀ ẹ̀tọ́ pẹ́. Ọ̀rọ̀ ẹ̀tọ́ pẹ́. Ìyábọ̀, ó jẹ̀ sì máa jójú bẹ́ẹ̀ lọ. Adé orí ẹ̀ ò ní ṣí. Ohun tó pa ẹ́ láyé ò ní pa ẹ́ lẹ́kún. Ìyábọ̀ máa gbọ́ wà máa rí ṣe, wà máa rí ṣe. Ó lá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 . Ṣé ọlọ́bí sí owó ọpẹ́ ìdá? Owó ọpẹ́ ìdá. Lélelélelélelélelélele. Ọ̀dọ̀rọ̀ lè sí àpàtà ìgbàlá mi. Túndé Ọlábísí ìbí yìí sábẹ́ ìbí ìjọ yìí ò ní bàjẹ́, wọ́n ṣe kó bàjẹ́, Elédùmarè ló gbé ẹ̀rọ nínú ògo yìí. Túndé. Olúwa ògo yìí. Ọlọ́run ti sùn ẹ̀sùn ojúbà ògo yìí. Olúwa ògo yìí. Pàṣẹ jẹ́ kó bàjẹ́. Pàṣẹ jẹ́ kó bàjẹ́. Pàṣẹ jẹ́ kó bàjẹ́. Ìyàbọ̀ pàṣẹ jẹ́ kó bàjẹ́. Olúwa.
My sister, ẹ̀yà mi tray. Tọ́mọ mi bá ti lọ jókòó, bí gàǹtì bá ti jókòó, kẹ́ bá mi tẹ̀lé wọn. Gbogbo ìlú Ìkálẹ̀ pátápátá ló rán wọn níṣẹ́ yìí, wọ́n dẹ̀ gbọ́dọ̀ jẹ dáadáa. Ẹ mú wá kí n bá yín yá, ẹ má wọrí, ẹ ṣá ẹ̀yẹn máa gbádùn fọ́tò lọ, ṣùgbọ́n owó ló bá dé.
Ó máa fún yín ní owó ní èsì ẹ̀ka owó dàda èmi ò lè kà á. Mo kò sí nǹkan fi ṣẹ́wọ́ ni mo lè kà fún yín ní 85, £90 lówó mi.
Jésù Olúwa wa, àmín. Akápò, ẹ tẹ̀lé mọ́mì wa, màmá wa àgbà nìyẹn, màmá olùṣọ́ nìyẹn, wọ́n owó ńlá ló dọ́là ń gba dọ́là, mo ti sọ fún wọn tẹ́lẹ̀. Now, olùṣọ́.
Ẹ gbà mí ìkẹta owó kó ṣe mi nìkan mo wà níbà. Mo kọ̀ ká fún yín, mo fẹ́ fi ṣẹ́wọ́ ni. £90. Owó ni mo ń ta dọ́là.
Olùṣọ́, mo nídìí yín ní ìṣẹ́jú kan péré, one sec, one sec, sir, sir.
Yeah. Rebel, come on, let's go.
Now I'm about to call on all the entire members that have actually taken anointing this afternoon, and I can't remember all their names, but I can remember Name for sure. Àbí tó yẹ pé small ṣé ẹ rántí orúkọ yìí, àwọn orúkọ àwọn yòókù. Mo mọ Táyé Infinity, ó dá mi lójú dá. Torí òun ló invite mi. Òun ló catapult mi dé by fire by force.
How are you?
I'm about Olùṣọ́. Right. Okay, that's all right. That's all right. That's all right. Now, Israel Ẹkúndayọ̀ pẹ̀lú gbogbo àwọn ọmọ rẹ̀ get ready. Àwọn olóyè mẹ́ta ni mo fẹ́ pè yìí. Mo dẹ̀ jẹ́rìí àwọn olóyè tí mo fẹ́ pè yìí. Wọ́n ń ṣàwọn èèyàn yẹpẹrẹ rárá. Ladies and gentlemen, I'm about to call on the three lovely, reputable people that have actually taken an oath this afternoon. All you close friends, gbogbo àwa tá a bá wọn wọṣọ ẹbí, gbogbo àwọn obìnrin àtọkùnrin alálùbáríkà tá a torí wọn wá sórí òkè náà la máa bá wọn jó bó ṣe bá gbogbo ẹ̀yin obìnrin pátápátá. Please call on Taiwo Fashina, aka Infinity One. Again, Baba Korede, aya ìyàwó ẹ̀, ọkọ ìyàwó ẹ̀ bákan náà. Ladies and gentlemen, bá àjọ orí òkè yìí, ẹ bá mi pàtẹ́wọ́ tó lágbára tó nípọn fún Taiwo. Bàbá àjọ orí òkè yìí, aka Táyé Fashina, Infinity One of London.
Nítorí Infinity onítèmi ọba.
Bàbá Korede, and I call on Mother in Israel, Ọ̀páwádé, Mother in Israel, Ọ̀páwádé, and all her family.
Infinity. Látọjọ́ tí mo
And Leader Túndé Ṣókọ̀yà. And Bàbá Wáyé o. Leader Túndé Ṣókọ̀yà. Gbogbo àwọn àlejò yẹn pátápátá, ẹ jẹ́ ká support wọn.
Látọjọ́ tí mo ti rí Ọlọ́run.
Táyé Fáṣínà and family. Mother in Israel, Ọ̀páwádé. Leader Túndé Ṣókọ̀yà.
Nítorí Fáṣínà máa gbọ́ bí mo ṣe pèrè orin mi.
Àwọn olóyè mẹ́tẹ̀ẹ̀ta. Ẹni ọ̀wọ̀ bàbá ìjọ tó dé tébù, bàbá ìjọ tó
Alátìlẹyìn ọba orin ní Fáṣínà.
Bàbá àjọ tó trendy, bàbá àjọ tó funky nice.
Lólólóló.
Corporate bàbá àjọ of our time, Táyé Fáṣínà. Bàbá Akóredé.
Fáṣínà. Lólólóló.
Mother in Israel, Ọ̀páwádé.
Lólólóló.
Leader Túndé Ṣókọ̀yà.
Lólólóló.
Ijó dídó gbogbo olóyè mẹ́tẹ̀ẹ̀ta.
Lólólóló. Táyé lólú Fáṣínà yìí. Táyé lólú Fáṣínà. Wọ́n ní gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ dígẹ́. Infinity onítẹ̀mí wọ́n bá ní. Inú ẹ̀ bá dùn kó jó. Inú ẹ̀ bá dùn kó jó. Inú ẹ̀ bá dùn kó jó. Infinity. Táyé lólú Fáṣínà yìí. Bọ́lọ́run bá lè tẹ̀rí ọ̀tá mi bá ọ. Mo láwọn ará kan tí mo fẹ́ dá. Fáṣínà.
Hallelujah, hallelujah, hallelujah.
Alátìlẹyìn ọba orin ní lọ́wọ́lọ́wọ́. Ẹ sọ.
Hallelujah.
Wọ́n ní hallelujah.
Hallelujah. Jésù Olúwa wa, mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run kò ṣeun torí tí àánú rẹ̀ dúró rárá. Mo dúpẹ́ òní, mo dúpẹ́ àná, mo dúpẹ́ ìgbàkúgbà, mo dúpẹ́ pé ó jẹ́rìí ara rẹ̀. Òní tó bá jẹ́ mọ́ nìyẹn ni yóò di asán. Òní tó bá jẹ́ mọ́ Ọlọ́run ni yóò dúró títí láéláé. Mo gbé ọ̀gá o, máa jọba lọ. Jésù Olúwa wa, súré fún wa lónìí bàbá wa.
Ọ̀run àgbójú wa sókè sí ọ.
Ọ̀tọ̀sọ.
Wọ́n tó súré fàbra bàbá wa. Jọ̀wọ́ súré fún wa. Alpha àti Omega. Ẹ sọ.
Tí olùṣọ́ bá sọ pé stop, ẹ máa ṣe bẹ́ẹ̀, stop ni, ẹ má Now, unfortunately, the shepherd in charge of this church must have a thanksgiving in conjunction with all his church members, whether they like it or not. Torí àṣọdúnmọ́dún, olùṣọ́ wọn gbọ́dọ̀ pa oúnjẹ wọn tìtẹ̀ bá pè wọ́n. Can I call on the shepherd in charge and his family, Cherubim and Seraphim, Church Ọlọ́run tó sìn House of Praise. Gbogbo ọmọ ìjọ yìí lọ́kùnrin àti lóbìnrin àti gbogbo àwọn àlejò, onílé àti àlejò lọ́kùnrin àti lóbìnrin. Màmá wa, màmá Wúrà ẹni ọ̀wọ̀, ẹ jẹ́ ká bá bàbá ìjọ yìí ṣe ọpẹ́. Ọpẹ́ àlàáfíà, ọpẹ́ ìdásí ẹ̀mí fún oore tọ́lọ́run ṣe. Màmá wa, màmá Wúrà, mother of the day, ẹ káàbọ̀ padà sórí ètò yìí. Ẹ jẹ́ ká ṣọpẹ́ pẹ̀lú bàbá wa ẹni ọ̀wọ̀, ẹni tí Ọlọ́run gbé ìjọ ilé lọ́wọ́. Lọ́jọ́ tí gbogbo àwọn ọmọ ìjọ yìí bá ń sọ sókè sínú ló wà ń bẹ̀. Lọ́jọ́ tó tutù mú tílẹ̀ ń ṣú tí snow fall, àwọn ò tó bẹ́ẹ̀ wọ́n á jókòó débí ni. Tọ́mọ ìjọ yìí bá ní láárí, àwọn ni wọ́n ní láárí. Tọ́mọ ìjọ yìí bá bímọ, àwọn ni wọ́n bímọ yẹn. Ẹ já celebrate wọn for the success of this wonderful harvest at last. Ẹ jọ̀ọ́, gbogbo ìjọ lápapọ̀ àti àwọn àlejò wọn, Cherubim and Seraphim, Ọlọ́run tó Ọlọ́run dùn sìn, House of Praise, àṣọdúnmọ́dún dancing time time time. Somebody in charge in front of you. Pass. Monsignor Pastor Tunde Olabisi and his church member. Bàbá wa ẹni ọ̀wọ̀, Monsignor Pastor Tunde Olabisi and his church members and his family as well, please.
Tó bá wá rí bẹ́ẹ̀, ìpìlẹ̀ tí Jésù fi lélẹ̀ lórí tí bàbá ládùúrà tọ́.
Bàbá àjọ àti màmá àjọ, màmá ní Ísírẹ́lì, gbogbo wa ló yẹ ká bọ́ta ní ìsìn.
Kẹ̀dà máa ṣe rò pé ó yẹ kúrò níbẹ̀, ó dúró lórí àpáta.
Àti lídà gbogbo wa pátápátá.
Kérúbù, kérúbù ẹ̀yọ̀, séráfù ẹ̀yọ̀, a fi ìpìlẹ̀ lélẹ̀ lórí òtítọ́, a fi ìpìlẹ̀ lélẹ̀ lórí òdodo. Tó bá wá rí bẹ́ẹ̀, mo sọ wípé báyìí ń gbó Mósè, àwọn áńgẹ́lì fẹ́, Ọlọ́run Ábúráhámù fẹ́, àwọn ogun ọ̀run sì gbàdúrà rẹ̀, Ọlọ́run mẹ́ta lọ́kan. Kérúbù, kérúbù ẹ̀yọ̀, séráfù ẹ̀yọ̀, a fi ìpìlẹ̀ lélẹ̀ lórí òtítọ́, a fi ìpìlẹ̀ lélẹ̀ lórí òdodo. Tó bá wá rí bẹ́ẹ̀, wọ́n sọ pé àwa ọmọ Mósè rè o, aráyé. Àwọn ọmọ Mósè rè o, èrò ọ̀nà. Olórí ẹbí, àwọn ọmọ Mósè rè o, óyá. Ọmọ yẹn ni tó bá fẹ́ kẹ̀nà wọ́n sókè. Ire owó. Àyàtọ̀ ó la wí, mo rí ọ níbẹ̀ yẹn, ṣe bá fẹ́rẹ̀ kẹ̀nà wọ́n sókè o. Ire ọmọ. Èmi fẹ́rẹ̀ mo náwó mi o. Óyá. Mo tún sọ pé àròjà o, àròjà o, lórúkọ ogun ọ̀run. Akíkporúkọ rẹ̀ kíyàwó jẹ ní aṣọ́rẹ́ kárí ayé. Àròjà o, àròjà o, àròjà o, lórúkọ Olúọ̀run o. Akíkporúkọ rẹ̀ kíyàwó jẹ ní aṣọ́rẹ́ kárí ayé. Nítorí àwọn tó ń sọpẹ́ lọ́wọ́lọ́wọ́, ẹ jọ̀wọ́ kọjú sẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ kó bá mi kànìyàn méje sọ wípé ẹ̀yin gbogbo tí mo kà yìí o, ẹ ó bá mi dúpẹ́. Ẹ̀yin gbogbo tí mo kà yìí o, ẹ ó bá mi dúpẹ́. Ẹ̀yin gbogbo tí mo kà yìí o, ẹ ó bá mi dúpẹ́. Ẹ̀yin gbogbo tí mo kà yìí o, ẹ ó bá mi dúpẹ́. Princess, ẹ̀yin gbogbo tí mo kà yìí o, ẹ ó bá mi sílé. Ẹ̀yin gbogbo tí mo kà yìí o, ẹ ó bá mi dúpẹ́. Ice, ẹ bá mi dúpẹ́, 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 ẹ bá mi dúpẹ́. Ẹ̀yin gbogbo tí mo kà yìí o, ẹ ó bá mi dúpẹ́.
2017 o, ẹ ò bá mi sílé. Ẹ̀yin gbogbo tí mo kà yìí o, ẹ ò bá mi dúpẹ́. Ẹni tó jókòó níbi kọ̀kọ̀ ọ̀gá ògo. Ẹni tó jókòó níbi kọ̀kọ̀ ọ̀gá ògo. Ni o máa gbàgbé òjijì òkè lè bá. Bàrẹ̀ bá pè mí mìíràn pẹ̀yìndà lẹ́yìn rẹ̀ o. Báráyé bá pè mí mìíràn pẹ̀yìndà lẹ́yìn rẹ̀. Ìfínísì báráyé bá pè mí mìíràn pẹ̀yìndà máa dúró fún ẹ. Àpáta ayérayé, àpáta ìfúntì, àpáta ayérayé, àpáta.
Ẹ jẹ́ lọ parí ẹsẹ̀ nìkan. Adúgbò àná, adúgbò òní, adúgbò ibi tá a ti bẹ̀rẹ̀, adúgbò ibi tẹ́ ń bá wa lọ, ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀. Ọlọ́run ẹ ṣé ibi tẹ́ bá dé. Àdúgbò Jésù ibi tẹ́ ẹ ṣé o, ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣé ibi tẹ́ bá dé. Àdúgbò Jésù ibi tẹ́. Special Apostle Túndé Ọlábísí máa gbóhùn lẹ́nu mi ká tó sọ̀rọ̀ ọpẹ́ o. Gbà tí ọjọ́ kọ́ sílẹ̀. Èṣù wá dàrú bákan ṣùgbọ́n Jésù o, ṣùgbọ́n Jésù gbé ẹ lékè.